Wọ́n wà empty náà ni. Iṣẹ́ wọn ò rí ṣe, àbọ̀ wọn ò rí ṣe. They just keep going back to other things. They become slaves for those that don't even pass through that level at all. Ẹgẹ́ tí mo sọ last rẹ̀, ẹni tí ò kàwé rárá ló ń sanwó fún ẹni tó yẹ kó ní masters lọ́wọ́. Ṣé ẹ lè gba àwa ọmọ òde ìsìn, ẹ lè gbà wá nímọ̀ràn? Ṣé future wa ń bí education? Ṣé education yẹn, ṣé ó lè secure ọ̀la fún wa ní country táwa ń bẹ̀?
Tí ò bá ti sí future nínú education, kò síbòmí tá a ti lè secure future wa mọ́. Ṣe rí àwọn ẹni tá à ń rí yẹn, tá à ń rò wípé ní bóyá future wọn wá secure, tá à ń believe pé bóyá ní ọ̀dọ̀ wọn gangan ní successful àbí wọ́n succeed, in reality they are not successful. Because tí n bá wo àwọn ẹni tẹ́ ń sọ, there are people that wọ́n they are into internet fraudulence. Àwọn
Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò wa Fun Fact. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ náà ni, orúkọ mi ò yípadà látànà títí tó fi dèní. Bello Ahmed Ọláwọ̀mí náà ní gbogbo yín ti mọ̀. A dúpẹ́ lọ́wọ́ yín fún previous episode tá a ṣe, pẹ̀lú gbogbo bí ẹ ṣe bá wa react lé lórí. A dúpẹ́, Ọlọ́run ní fi oníkálukú yín lẹ̀. Bí mo ṣe ṣàdéhùn fún yín lọ́sẹ̀ tó kọjá pé ẹni tí màá tún máa gbọ́ wá lọ́sẹ̀ tèní, nínú ẹni tí ẹ mọ̀ gbádùn ni, pàápàá jùlọ ẹni tí mo ti wá gbọ́ wá lọ́sẹ̀ tèní, oníwèé ni wọ́n, oníkéwú ni wọ́n, oníwòyí ni wọ́n, researcher ni wọ́n, gbogbo nǹkan lọ́lọ́run ọba ló fi ṣèkẹ́ wọn. Ó máa dàbí pé bóyá mo ti ń rojọ́ jù àbí mo ti ń ròyìn wọn jù. Ẹ jẹ́ ká tètè máa lọ sọ́dọ̀ wọn kí a lè gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn, torí àǹfààní tá a fẹ́ jẹ lọ́dọ̀ wọn ó pọ̀ kọjá kémi gangan wá gba àsìkò. Dákun, ẹ jẹ́ á gbórúkọ yín, bàbá. Kí ni orúkọ yín kí gbogbo ara ilé kan lè bá mọ̀?
Orúkọ tèmi ni Zakaria Sọlíù Ṣọlá Pius Alaka.
Aha, yín náà dàbẹ́, Zakaria Sọlíù. Èmi mọ̀ pé yín ní Pius, ó dàbí mo like Pius tààrin yìí. Ẹ jọ̀ọ́, ìbéèrè wa ta máa ń béèrè lórí ètò yìí náà pọ̀, torí pé ń tá gbétò yìí kalẹ̀ fún wọn náà ni pé kí ọmọ aráyé kí wọ́n lè ṣàǹfààní látara rẹ̀, kí wọ́n kọ́ ẹ̀kọ́ látara àwọn nǹkan míì tó ṣe pé ó ṣú òkùnkùn sí wọn, kí ó di ìmọ́lẹ̀ ó di fún wọn. Ẹ ṣé ẹ lè sọ fún wa bóyá níwọ̀nba, báwo ni upbringing yín, báwo ló ṣe jẹ́, ibo lẹ gbé dàgbà, ibo ni wọ́n bí yín sí, ọmọ ìlú wo kan tiẹ̀ ní ná?
Ẹ ṣeun púpọ̀, olóòtú. Lóòótọ́, gbogbo wa náà la níbi tí a ti jẹyọ. Ọ̀pọ̀lọpọ̀ wa tí a pàdé lẹ́kọ̀ọ́, Èkó kàn dà gẹ́gẹ́ bí second home wa ni. Oníkálukú ló níbi tí ó ti ṣẹ̀ wá. Ọmọ bíbí inú ìlú Ìlọrin ni èmi ní ìpínlẹ̀ Kwara, àmọ́ Èkó yìí náà níbi tí wọ́n bí wa sí. Àmọ́ àwọn tí wọ́n bí wa, Ìlọrin pọ́nbélé òun náà ni wọ́n. Èkó yìí náà la dàgbà sí, ibẹ̀ náà la ti bẹ̀rẹ̀ iléèwé àkọ́kọ́ bẹ̀rẹ̀ wa, nursery, primary and secondary. Ìgbà tó di pé ní a fẹ́ máa tẹ̀síwájú, òun la padà wá ń jáde lọ sí àwọn ìpínlẹ̀ ibòmíì láti lọ wá ẹ̀kọ́ gíga.
Ó dà báyìí náà. Ṣé ibi tẹ́ ẹ tiẹ̀ bá wa mọ́rọ̀ lọ yẹn, ó ń tọ́ wa níka lọ síbi wípé oníwèé ni yín. Òun náà ni ó wàá máa wá bí ìbéèrè tá a fẹ́ béèrè lọ́wọ́ yín yìí. Òun ni wípé tí a bá wo àwùjọ wa nílùú tá a wà yìí sìn, nígbà ayé ọ̀hún táwọn bàbá wa bí wa, wọ́n máa ń sọ fún wa pé education is the key to success. Wọ́n á ní gbogbo ohun tí èèyàn bá fẹ́ ṣe nílé ayé yìí, àfi kó nìyẹn jẹ́ oníwèé, kẹ́nìyẹn kọ̀wé, kó kàwé, kó mọ ìwé. Àmọ́ tá a bá wo òde ìní, ṣé hope wà fún àwa tí à ń lọ sí school ń sìn pé education yẹn o is still the key to success? Torí wípé tẹ́ bá wo orí social media, a máa rí oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ nínú ayé. Pàápàá jùlọ, ẹ bá wo àwọn ọmọ kan tọ́lọ́run kádàrá pé bóyá ọwọ́ wọn jí sówó láì lọ sí iléèwé, wọ́n máa wá employ ẹni tó yẹ pé òun ní masters lọ́wọ́, àwọn ni wọ́n mọ̀ ṣiṣẹ́ lábẹ́ wọn. Mo kíní yẹn, ó kàn mú mi lọ síbi kíní kan tí mo rí online of recent yìí ni. Àwọn tó wọ́n fẹ́ lé ní 50 tí wọ́n kó CV wọn lọ bá ẹni tó ṣe pé kódà kò jáde ìwé mẹ́fà, àwọn sì ní masters lọ́wọ́. Ṣé education yẹn, is it truly the key to success, or is this community that is making us think education is not the key to success? A fẹ́ kí ẹ bá wa ṣàlàyé lórí yẹn. Ṣé education yìí lóòótọ́ o, is it the future?
Ẹ ṣe, olóòtú. Níbi tí ẹ fà mí lọ yẹn, ibi tí ó jìnnà ni, tó dẹ̀ já tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwa ọ̀dọ́ òsín òní yìí ló yẹ ká wòye sí, torí wípé ní ọ̀pọ̀lọpọ̀ wa kò dàbí ayé jọ́hun mọ́. Àwọn èèyàn ní difficulty láti proceed education wọn nígbà yẹn, nítorí wípé ní àti wọn institution, nǹkan tó lágbára ni. Àmọ́ wọn lára wípé ní wọ́n jẹ́ kí wọ́n believe nígbà yẹn wípé ní tí o bá ti ní certificate, o ò lọ ibì kankan. Ó rí bẹ́ẹ̀ ń gbà yẹn lóòótọ́, nítorí pé ní nínú àwọn tí wọ́n ń lead wa lọ́jọ́ tòní, láwọn tí wọ́n ń jẹ́ leader wa ní every sector, federal level, government level and local level, tá bá lọ wo background ọ̀pọ̀lọpọ̀ wọn, ọmọ aláìníbi níran náà ni wọ́n náà.
Àwọn tó já sí pé ní wọ́n bú bangad ni wọ́n ti dìde, àmọ́ kò sí tó dán wọ́n ti tí wọ́n dà lónìí táwọn náà fi lè ń ṣe wọ́n ṣe lè ń ṣe yẹn tó ju education lọ. But lónìí báyìí nísìn, nǹkan ti yí padà. Ó ṣe bó ṣe rí lánàá ló ṣe rí lónìí mọ́. Kò dẹ̀ sí nǹkan tó fà á tó ju wípé ní ìlú tá a wà lọ, ìlú tá a wà ló ń pe gbogbo wa lólè, ìlú tá a wà ló ń nullify gbogbo nǹkan, òun ló ń negate gbogbo success tó wà lára gbogbo nǹkan, ní ò jẹ́ ká rí bó ṣe yẹ kó wà mọ́. Ẹ kò ń ṣe ní education nìkan, àwọn èèyàn tí wọ́n ń kọ́ṣẹ́ ọwọ́ náà tí wọ́n sì pé ní wọ́n ń ṣe lásán ni. Àwọn ẹlòmíì náà tó ń ṣe nǹkan míì náà tí wọ́n sì pé ní ìlú yẹn kò jẹ́ kó dàbí bá pé ní oníkálukú mọ̀ ṣe. Àmọ́ tá a bá ní kí á tọwọ́ bọ bí education bí òun ṣe rí, ẹni tó fẹ́ lọ kọ̀wé ó gbọ́dọ̀ mọ̀ wípé ní ọ̀tọ̀ yẹ́rí, ọ̀tọ̀ ní schooling, ọ̀tọ̀ ní studying, ọ̀tọ̀ ní kéèyàn wà educated. Ọ̀kun tí ẹ fi ń yí ọ̀pọ̀lọpọ̀ lónìí tó dàbí wípé ní òkè, we have lot of graduates in our community today, but then wọn ò rí nǹkan kan ṣe. Tí gọ́ọ̀mẹ̀ntì táwọn bá láàkì láti fún wa ní a good opportunity tó lè mú wa débi tá à ń lọ, tó lè mú wa rí success, tó lè mú wa experience growth, kí ló ṣe ìwọ náà as a graduate on your own tí o kàn lè wá a kind of initiatives? Torí pé nǹkan tá a lọ ń ṣe ní school ó kọjá nǹkan tí wọ́n limit wa sí nínú kíláàsì nìkan. Bó ṣe wá ṣe tán yẹn, ó yẹ kó ní kálukú graduate kọ̀ọ̀kan kó kàn wò pé ní, ah, ọ̀nà wo ni mo fẹ́ gbé kíní ìgbà tèmi gangan fúnra mi tí mo fi lè devise ọ̀nà tó máa goríire fúnra mi? Nítorí pé ní wọ́n believe wípé ní once you are educated, you already have the key to success. Ọ̀nà ìgbà tó wà dẹ̀ fi gbà náà ni wípé ní wá understand bí àwọn èèyàn ṣe máa ń orí in the first world. Nàìjíríà tá a wà yìí, third world ni, but third world la wà ní Nàìjíríà. Àmọ́ tó bá ti ní education, you will have the kind of exposure táwọn tí wọ́n wà ní first world tí wọ́n ní through your research and all other social media handle tó bá ti lè gbé. Ẹ wá jẹ́ kí n sọ kíní kan fún yín. Mo wá sọ wípé ní àwọn graduate ta ní ní community wa, àwọn gangan náà ni wọ́n jẹ́ kó máa rí bẹ́ẹ̀. There are so many people today, so many youths today that àwọn náà ń lọ school, they are just schooling, they are not studying. Àìstudy wọn kò ní jẹ́ kí wọ́n wà educated. Àìwà educated wọn, báwo náà ṣe fẹ́ ṣe tán tán máa rí nǹkan ṣe? Wọ́n á máa retí opportunity. In fact, ẹlòmíà tún opportunity rà tó bí i kíní mi ò lè ṣe. Òun ló jẹ́ kó padà bíbà wípé ní àbí education àbó kan ti dàrú. Ṣe rí, ọ̀tọ̀ ní certificate, ọ̀tọ̀ ní certificate, nǹkan tó lọ kán. Nàìjíríà la tún wá wà. Ṣe rí, ní Nàìjíríà tá a wà, a gbọ́dọ̀ wà realist pẹ̀lú wa. Wọ́n tó fẹ́ lọ school, kó tó lọ school, bíra ẹ kí mo fẹ́ lọ study, ṣé nǹkan tí màá dé, tí màá lọ, tí màá dé, tí màá dẹ̀ rí nǹkan ṣe ni? Ó hàn o. Àwọn kíní kan wà òkè níbi tá a wà yìí nísìn, iṣẹ́ tá à ń ṣe lónìí, màá sọ fún yín pé ní iṣẹ́ àwọn mass comm ni. Àwọn kíní kan wà tí a sọ pé ní you don't have to go to school before you be able to do it, nature máa kọ́ ẹ. But àwọn kan wà tí a sọ pé ní o tó o bá lọ school, o ò ní lè ṣe. Ìwọ bọ́ sí medical field wò náà, ìwọ bọ́ sí engineering field wò náà, àtàwọn nǹkan míì tó tún jọmọ́ bẹ́ẹ̀. So àwọn tí wọ́n ń lọ school náà, wọ́n ò farabalẹ̀ kí wọ́n ṣẹ̀ṣà, kí wọ́n receive orientation tó yẹ kí wọ́n receive before kí wọ́n tó select course of study wọn, tó ń fi àjọ ọ̀pọ̀lọpọ̀ graduate lónìí. Màá sọ fún yín pé education remain the key to success.
Ẹ bẹ́ẹ̀ ṣe sọ yìí, ẹ ṣeun, adúpẹ́ bẹ́ẹ̀ ṣe bá àyàn náà yìí. Àmọ́ èmi mò ń find it difficult, bóyá lọ́dọ̀ tèmi ni, mi ì mọ bó ṣe rí lọ́dọ̀ ẹlòmíì. Tẹ́ bá lọ wo púpọ̀ náà graduate, they are coming out with first class, they are coming out with good grades. Ẹ má bínú, kó tó di pé mo lọ sí ibẹ̀ yẹn, nígbà táwọn kékeré, àwọn òbí wa máa ń béèrè lọ́wọ́ wa pé, "What do you want to become in the future?" Ẹ jẹ́ n bi yín pé ṣé n tí ẹ máa ń sọ ńgbà kékeré pé "I want to become this, I want to become that in the future," ṣé òun náà ni ibi tí ayé padà tì í lọ lénìí, àbí ibẹ̀ kọ́?
Nígbà táwa kéré, Kí má parọ́ fún yín, àìríyàn bí wá pé, "What do you want to become in future?"
Yes, sir.
And that is because of the community we hailed for, that is because of the society we found ourselves. Ìjọra abájẹ́ aládàgbà sí. Àwọn tí wọ́n ń tọ́ ọmọ wà bẹ́ẹ̀ tí wọ́n bí wọ́n pé, "What do you want to become in future?" But ibi tí wọ́n ti bí àwa àdàgbà, ibi tí wọ́n ti sọ fún wa wípé ní alif batasa náà ni. In fact, àwa kéwú débi wípé ní wọ́n fẹ́ lè máa sọ fún wa wípé ní ìwé ò jẹ́ nǹkan kan. Àdàgbà tán la padà realize wípé ní kéwú tá a lọ ń ké náà, kò kéwú ò limit lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Education ní kéwú náà. Ó kàn já sí pé ní education tí wọ́n gbé gba ọ̀nà Lárúbáwá, ẹ jẹ́ kí á lọ kọ́ eléyìí tí wọ́n gbé gba ọ̀nà western náà nítorí pé níta bá ń sọ̀rọ̀ nípa international standard, tá a bá ti yọwọ́ English kúrò ńbẹ̀, tá a bá ti yọwọ́ French kúrò ńbẹ̀, Arabic náà la máa tún tó tẹ̀lé. So àkílẹ̀ tó wá ti pé ní àwa lè kọ́ Arabic, tá a lè kọ́ French, tá a lè kọ́ English, àwọn la fi lọ wá education ní ojú ọ̀nà àti gba English wọlé. Ní tá a sọ pé a fẹ́ dà láti kékeré, àwa gangan àmọ́.
Àdàgbà tán la padà ń choose fúnra wa. A máa rí nínú àwọn tá a jọ wà nígbà náà tó yá sí pé náà máa ń bi wọ́n pé ní, "What do you want to become in future?" Ọ̀pọ̀lọpọ̀ wọn máa sọ pé, "I want to become a doctor, I want to become a lawyer." Wàhálà, ọ̀pọ̀lọpọ̀ wọn nísìnyí ni wọ́n wà ń ta níbi tí wọ́n ti ń ṣe jàgídíjàgan perpetually fún mi.
N tó jẹ́ ń béèrè béèrè ẹ ni pé èmi gbà tẹ́mi wọn kékeré, àríyàn bí wá lóòótọ́, àmọ́ mo máa ń dì í sẹ́mi pé, ah, in the future I want to become a pilot.
Náà.
My pilot today is piloting something else. So the thing is like, it's something bothering me every day. So mo máa wò pé alẹ́ ni tí ó lè enlighten mi lórí kìíní. Is it the world we meet ourselves or the way the community, the crowd is changing every day?
Kí ló dé padà di pilot?
Everything change about life.
Ṣé ẹ gba fọ́ọ̀mù fún aviation college, ẹ wọn jẹ́ kẹ́ wọlé ní àbí wà wò?
Ẹ mọ̀ pé Mi ì gba fọ́ọ̀mù fún aviation college.
Ẹ má bínú pé mo ti
Ẹ mi ì gba fọ́ọ̀mù fún aviation college, but ṣé mo pé bẹ́ẹ̀ ṣe sọ in the first place pé community tí yàn bá bára ẹ̀, àdúgbò tí yàn bá bára ẹ̀, ibi tí yàn bá ti grow up, and again mentality àwọn parents wa, ṣé mo àwa làwa rò pé, okay, this is what I want to become in the future, but ìgbà tá a padà wo bí life ṣe ń lọ and the way things are going, a rí i pé field wa ò tiẹ̀ gba ọ̀nà bẹ̀yẹn rárá, ká tó wá padà wá já síbi nǹkan míì. So èmi máa mo máa wo lórí mi pé, ah, ṣé is it the community we meet ourselves? I think this is the provision of the government.
Community kọ́ o. Gbogbo tẹ́ ẹ sọ yìí nísìnyí, kò sẹ́bi community bẹ́ẹ̀, ẹ̀bi ara ti yín ni. Ẹ̀yin lẹ sọ wípé ní ẹ padà wò wípé ní ọ̀nà yóò gbabẹ̀ mọ́. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ní dream tí ò padà rí bí actualize dream yẹn, òun náà ló fọwọ́ rẹ̀ fà á. Lóòótọ́ gọ́ọ̀mẹ̀ntì ní tiwọn tí wọ́n ń ṣe bóyá ká bira wa lónìí now, people in this nation, they are becoming pilots, ọ̀nà wo ni wọ́n gbà débẹ̀? Bó ṣe àwọn ọmọ olówó nìkan ni wọ́n débẹ̀, àwọn èèyàn tí wọ́n dàbí tiwa yìí náà débẹ̀. But one thing we lack as a citizen in this country is hard working. A máa ń lack ẹ̀, a dẹ̀ máa ń fún wa ní excuse. A kàn máa jí lọ́jọ́ kan, a kàn máa wò ó pé ní àwọ̀, with the kind of background I have, mi sure bóyá àwọn parents mi bóyá máa lè finance education mi láti di pilot, lẹ́kẹ̀ẹ́ mi náà lè kọ́ tailoring jàre, kí sáré máa rówó. A máa ń believe nínú early income. Òyìn yẹn gangan ló sabotage ọ̀pọ̀lọpọ̀ wa. À ń parọ́ mọ́jọba ni now.
No, but èmi ní rí i pé the government is supposed to be responsible for this. If you go to other countries, I've not been to any other countries apart from Nigeria, but I have a lot of people in other countries tó ṣe wípé ibẹ̀ ni wọ́n ń gbé, ibẹ̀ làwọn ọmọ wọn ń gbé. Tẹ́ bá wá bí wọ́n pé, okay, how is the government there? Wọ́n máa wá sọ fún yín pé, okay, tí àwọn ọmọ wọn bá ti wà ní secondary school yẹn àbí primary school náà, máa ti ń bí wọ́n pé, "What do you want to become?" So field tọ́mọ yẹn làwọn fẹ́ lọ, òun níbi tí government máa provide àyè sí fún wọn. Okay, let's take it, you want to become a pilot, right? Right from his young age, they will take him to the aviation school and government will cater for everything right from the beginning to the end. But why is it not like that in this our society? Because tó bá yẹ pé government take care of àwọn kìíní ni, you won't see a lot of graduates outside there driving kẹ̀kẹ́. You won't see a lot of graduates outside there driving bike. Ẹ ní a lot of graduates níta tó ṣe pé tí ò yẹ kẹ́ ẹ bá wọn lẹ́tí máa bá wọn. So why is it like that?
Ṣe rí i pé government, ẹ sọ̀rọ̀ nípa wípé ní wọ́n sponsor education ní other country, kí n sọ pé European country àti American country. Ẹ máa ń wá ẹbí mi náà sọ wípé ní third world la wà yìí, a lè fi educational standard ní Nàìjíríà ká fi wé tiwọn níbi ibẹ̀ yẹn. Reason ni wípé ní níbi ibẹ̀ yẹn, àwọn èèyàn understand wípé ní education wà nínú nǹkan tó lè fún àwọn citizen àwọn ní value, because wọ́n believe nínú pé our citizens are what they are because our city is what it is. Àmọ́ ní Nàìjíríà níbí báyìí, àwọn ń lo educational sector, wọ́n fi ń pe owó wọlé ni. Nígbà tí mo wà school, mo participate nínú public speaking contest kan, and the topic was "Education is getting costlier as days pass and its quality is depreciating." Àwọn ní ká discuss pé kí ló fà á owó tá a fi ń lọ school ọdọọdún, owó yẹn ń pọ̀ sí i, but nǹkan táwọn á ń rí gangan, value tí education yẹn fún wa gangan, kò wá dà bó ṣe máa ń rí láyé ọjọ́ òun mọ́. Nígbà tá a máa sọ̀rọ̀, nínú ọ̀rọ̀ tí mo sọ tó padà fa wàhálà gan fún mi ní school, òun ni wípé ní pé àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, àwàlà Ministry of Education taniyan àti àwọn tí wọ́n jẹ́ principal office ní school tá a wà gangan, wọ́n wà so selfish débi wípé ní wọ́n ready láti monetize the system yẹn. Owó làwọn fẹ́ rí.
Owó náà fẹ́ gbà.
Citizen Nàìjíríà náà gbọ́dọ̀ wá mọ̀ wípé ní ah, pé mo fẹ́ lọ sí school, owó mo fẹ́ lọ ná, kò dà bó ṣe máa rí bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá ti wá lówó yín lọ́wọ́ ní Nàìjíríà, ibi tí wàhálà wá dé nìyí. Tó o bá ti lówó, then your dream will remain a dream. Ojú oorun náà ni wàá ti máa rí. We have two dream. Ara dream méjì nìyẹn mọ́ ní. There are dreams that remains in the sleep and there are other dreams that we see in reality. So èyí tó o kò fẹ́ rí yẹn, ojú oorun náà ni wàá ti máa rí mọ́.
Ẹ sọ̀rọ̀ kan, ẹ ní Nàìjíríà pé third world ní Nàìjíríà wà.
Our viewers will be like, "What do you mean by that third world? Can you please explain to us so we could understand what you mean by that third world?"
Ìkan tí Nàìjíríà fi jẹ́ third world ni wípé ní ẹ̀yìn rí kéèyàn lo mọ́tò kù ní Nàìjíríà yìí, kó wá export ẹ̀ sọ́dà country pé yá ìlọ́mọ ló l'Amẹ́ríkà. Ẹni tó bá wà l'Amẹ́ríkà ló máa send mọ́tò sára Nàìjíríà. Most of nǹkan tá à ń lò pátá tó jẹ́ machinery, àlòkù òyìnbó ni. Most of ẹ̀ tá à ń lò ní Nàìjíríà. Anything tó bá ti wọ́n machinery, èyí táwọn bá ti lò kún bẹ́ẹ̀ la máa lò. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé ní technological level wa, àwọn ti wà ní technological level táwọn wà lónìí, Nàìjíríà ò tí lè, Nàìjíríà pọ̀, mọ́ sọ Áfíríkà, Áfíríkà ò tí lè débẹ̀. Tí Amẹ́ríkà ẹ technological level tí Amẹ́ríkà wà lónìí, tí European country wà lónìí, Nàìjíríà ò tí lè débẹ̀. Àwọn máa ti lo àwọn ọgbà yẹn lọ, wọ́n máa ti lò lọ for years, for decades. Ní Nàìjíríà náà máa ṣe wá pé ní òkè ẹ jẹ́ káwa náà ṣẹ̀ṣẹ̀ lọ adopt kìíní yẹn. Àtẹ́bà wò ó yàtọ̀ sí àwọn Nàìjíríà gbèsè ayé tá ń live ní lẹ́kọ̀ọ́ bíbá yìí, òun náà live ní àwọn bẹ̀rẹ̀ ni láwọn ìlú wa.
But let's talk about this fact. We have a lot of technicians in Nigeria. We have a lot of engineers in Nigeria. We have a lot of people that their dreams and what they are carrying in their head is more than what you could just, okay, tá a kàn lè sọ pé ẹ jẹ́ àfojúfò dànù. Kí ló dé tó ṣe wípé àwọn tí àwọn British people, these British European countries ní tí wọ́n ń lò, àwọn ọmọ yẹn náà ni wọ́n ń lò tí wọ́n fi ń produce gbogbo tí wọ́n ń produce, tó fi wá jẹ́ pé machinery tí wọ́n bá lòkùn náà ń gbọ́ fún wa Nàìjíríà yìí? Can't we produce that here in Nigeria by ourselves? Ṣé gọ́ọ̀mẹ̀ntì ò lè support àwọn tí wọ́n jẹ́ electrician, àwọn tí wọ́n jẹ́ physician yẹn, àwọn tí wọ́n jẹ́ àwọn èèyàn tó yẹ pé wọ́n gbá orí níbi àwọn aspect, àwọn field yìí, kí gọ́ọ̀mẹ̀ntì wá support wọn pé, "Okay, let's build something, let's bring something out of you guys"? Ṣebí education yìí táwọn lọ school yẹn fún náà nìyẹn. Wọ́n encourage school yẹn lára wa. Kí ló dé tí gọ́ọ̀mẹ̀ntì wa ò encourage education yẹn lára wa?
Ẹ ti dáhùn ẹni wọn encourage ẹ, kò kàn wọ́n. Our government are saboteur. Àwọn gangan ni wọ́n ń jeopardize effort tí Nàìjíríà make. Òun ló fà tẹ́ bá fi rẹ́ni tó bá study lucrative course ní Nàìjíríà, Nàìjíríà of today, tí wọ́n bá study lucrative course, tó bá lọ study anything that has to do with tech, tó bá ṣe tán, wáyé lọ ṣe cyber security, web designer or so, wàhálà, ó máa gbéra ni, ó máa jápa. Tó bá dẹ̀ débẹ̀ yẹn, I'm telling you, in fact, kó tó kó Nàìjíríà gan ló ti máa get employment.
Àti ríṣẹ́
Tẹ́ gbogbo àwọn tó wà ní medical field pátá, tó bá ti lè ṣe tán, once tó bá ti lé hand lórí certificate rẹ̀ báyìí, ó ti ń lọ bẹ̀yẹn nìyẹn. Nítorí wípé ní wọn encourage wa. Nàìjíríà ṣe bí pé wọn mọ value nǹkan tá a gbé dání. Ẹ̀bi wa kọ́ nìyẹn, ẹ̀bi tiwọn nìyẹn.
Ẹ̀bi gọ́ọ̀mẹ̀ntì.
Ẹ̀bi gọ́ọ̀mẹ̀ntì nìyẹn. And ibi tó ti wá dáràn fún síra Ọlọ́run ni wípé ní product Nàìjíríà, we are so proficient, efficient that àwọn tí wọ́n wà ń bẹ̀ yẹn gan, wọ́n máa ń expect wa ní wípé ní àwa ní ká wá ṣiṣẹ́ àwọn. Most nǹkan tí Nàìjíríà ń ṣe tó dẹ̀ ń wá successful when it comes to all of this engineering level, medical level àti àwọn nǹkan míì tó jọ mọ́ bẹ́ẹ̀, wọ́n bí wọn dá débẹ̀ because bẹ́ẹ̀ ni, nítorí wípé ní ibi táwa ti ń study, environment táwa ti ń study, I study in a kind of environment that lack resources. Bó ṣe wá lack resources yẹn, ó máa wá ń jẹ́ ká ronú outside the box, débi wípé ní a máa lè wo pé lókè kò sí kíní, kò sí kíní, kò sí nǹkan tá a wà tá nídìí fún kíní, a máa wá improvise. Àti bí bá a ti improvise yẹn bí wọ́n ń jẹ́ kí làákàyè wa máa jí sí nǹkan tó ju tàwọn bẹ̀yẹn lọ. Àwọn bẹ̀yẹn ní ìsìn, gbogbo kan tí wọ́n nídìí ó wà at their fingertips. Kò wá jẹ́ kí wọ́n lè máa ronú outside the box. Wọ́n sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n practice ní àwọn field wọn yẹn. So òun ló bá dá sí pé àwa máa ń gbá lórí jù wọn, bá ṣe máa ń gbá lórí jù wọn lọ yẹn, ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì wa, ká ní gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, àwọn African government, tí wọ́n bá máa appreciate wa ni with just provision of all of this machinery, ẹ máa rí bí Nàìjíríà bó ṣe máa grow. There is this state, Kogi, ibì kan wà ń bẹ̀, Ajaokuta. Tó bá débẹ̀, steel lè kí wọ́n máa produce níbẹ̀ yẹn. Nàìjíríà dẹ̀ shut ibẹ̀ down. Tí Buhari, kí Buhari tó lọ, Buhari ṣiṣẹ́ lórí wípé ní gbogbo àwọn nǹkan tí wọ́n nídìí níbẹ̀ yẹn, kóun kò síbẹ̀ padà, wọ́n máa ṣiṣẹ́ ńbẹ̀. Wọ́n ṣe estimation wípé ní tíbẹ̀ yẹn bá fi lè ṣiṣẹ́ padà, Nàìjíríà mélòó ló máa get employment? Over 50,000 of Nigerians ló máa lè get employment níbi bẹ̀yẹn lásán. Wọ́n tún wá sọ wípé ní èlò ní ó lè máa wọlé fún government láti bẹ̀, owó tí mẹ́rin tún máa bí. Wọ́n ṣe estimation bẹ̀, it is trillions of naira. But ẹbí Nàìjíríà lónìí pé ṣan lè ṣe? I don't really understand. Nǹkan kan wà fishy tí I might not be able to talk about, tí I might not be able to talk about on this kind of discussion.
Bàbá, tí a bá máa bí yín ní, torí pé gbogbo nǹkan ló létò, so ètò wa yìí ò létò, ẹ jẹ́ kí èmi wá bí yín ní question yìí ká fi finalize ọ̀rọ̀ yẹn. Ó ní wípé ṣé future wà bí education? Because ṣé mo pé Ní tíyàn bá rí tó ń wò báyìí, tó ń rí, tó wá wò pé, ah, a lot of people are passing through this sector, a lot of people are passing through this level, but at the end of the day, wọ́n wà empty náà ni. Iṣẹ́ wọn ò rí ṣe, àbọ̀ wọn ò rí ṣe. They just keep going back to other things. They become slaves for those that don't even pass through that level at all. Ẹgẹ́ tí mo sọ last rẹ̀, ẹni tí ò kàwé rárá ló ń sanwó fún ẹni tó yẹ kó ní masters lọ́wọ́. Ṣé ẹ lè gba àwa ọmọ òde ìsìn, ẹ lè gbà wá nímọ̀ràn? Ṣé future wa ń bí education? Ṣé education yẹn, ṣé ó lè secure ọ̀la fún wa ní country táwa ń bẹ̀ yìí?
Tí ò bá ti sí future nínú education, kò sí bómi ta ti lè secure future wa mọ́. Ṣe rí àwọn ẹni tá à ń rí yẹn, tá à ń rò wípé ní bóyá future wọn wá secure, tá à ń believe pé bóyá ní ọ̀dọ̀ wọn gangan ní successful àbí wọ́n succeed, in reality they are not successful, because tí n bá wo àwọn ẹni tẹ́ ń sọ, there are people that wọ́n they are into internet fraudulence. Àwọn yẹn náà ni wọ́n jẹ́ ká máa rí wà pé ní education ó ṣàǹfààní mọ́. Àmọ́ tá a bá wo pé ní àwọn tá a jòkó ti education, what the real success, nǹkan tá à ń pè ní success gangan, òun ni nǹkan tí tó ń ṣe tó lè pass sí coming generation wípé ní òkè nǹkan táwa ṣe lélẹ̀, ó yà wọ́n náà gbà, wọ́n náà máa ṣe lè lọ. Ṣé ẹ rí àwa tá a wà ní field, bá a ṣe wà ní field yìí, bá a ṣe wà yìí, truly we might not be having luxuries. A lè máa jump buses, in fact, ó lè jẹ́ pọ́kadà la máa máa gùn. A lè má lè máa kó gbogbo àwọn nǹkan tí wọ́n kó sọ́wọ́n yẹn, a lè má lè kó sọ́wọ́, but that does not mean our future is not secured. Future wa wà secured nítorí wípé ní àwa nìkan òun la lè live for years, let me say for 50 years to this time, tá a lè ṣì máa wà lórí ground wa. But àwọn ní tá à ń wò tí wọ́n jẹ́ ká fẹ́ máa rí bígbà wípé ní àbí field tá a wà yìí, àbí ó fẹ́ máa jọ bígbà pé ní àbá kan waste time ni, they have a very limited time láti lò. Ẹ lọ béèrè the likes of àwọn Pablo, all other people àtàwọn tí wọ́n jọ mọ́ wọn yẹn, lọ béèrè. Tọ́ bá ti ṣe kinní yẹn, tọ́ máa ń ṣe yẹn, their gambling things, their internet fraud, tọ́ bá ti ṣe, tọ́ bá ti hit owó yẹn láàrin 10, 20 years, ó gbọ́dọ̀ parẹ́, ó gbọ́dọ̀ lọlẹ̀ lára wọn.
But to think about it again and to talk about it, if you look at this political sector ní Nigeria yìí, a lot of politicians, àwọn tí wọ́n jẹ́ leader wa, people ruling us in this country, if you check most of them, they don't even know anything about education. Most of them are just they just it's just like they drag them and put them into that position. So why are you encouraging us today pé, ah, education yẹn o, future wà ńbẹ̀? Meanwhile, àwọn tí wọ́n lead wa gan, they are illiterate.
Wàláì tàláì, they know too much about education. Do you know how educated Tinubu is? Tinubu is an academia.
No, I'm not talking about Tinubu, but most of the people in the Senate. Let's go back there. Okay, for example, when they are doing their meeting or having their own conversation, a lot of them you just see them, they'll keep silent. You only see maybe few among the senators tí wọ́n máa jáde, tí wọ́n máa lè sọ̀rọ̀ buoyantly. And again, there was something trending online, maybe it was last 2 months. A senator, ó fẹ́ sọ òyìnbó, òyìnbó lásán ló fẹ́ sọ. His members, his fellow senators, àwọn ni wọ́n wá correct ẹ pé, "No, this is how you are going to say it." No, this is how you are going to say it.
You are even, you are Even talking about a senator that could not speak English fluently. You are not talking about a senator that was nominated by President Tinubu about last 2 weeks ago. They asked about her educational background. Could you believe that she cannot even talk about a single of her institution certificate?
So how do you
She only talk about she having secondary certificate, and then she said presently she is in the process of running a program in now. Imagine. But then I will still tell you that there is future in education, because if we should run away from education, then these people, they will groom their children, they will groom their offspring, and they will keep leading us. If we want to become a leader, then we must become a reader, because a leaders of today will become a leaders of tomorrow. There is no way back to it. A lè sá fún education. Tá a bá ebi education yẹn náà láti máa push làwọn náà ti máa wá infiltrate wọn pé, òkè, báwo lẹ ṣe ń ṣe? Mo pẹ́ lẹ́nu tó bá fẹ́ mú ọ̀bọ, òun náà máa ṣe bí láńgídò ni. You see, àwa ló kàn yẹ ká jí. Nǹkan tó ń pa wá ní Nàìjíríà lónìí kò ju selfishness lọ. Ṣebí wọ́n ti ń ṣe local government kìíní lónìí báyìí nísìnyí. Look at all of those councillors. Ẹ lọ bí wọn náà níbo náà gbé ṣe báwọn tàbí gbé ládùúgbò náà ni, but there will still be the one that will get there. Táwọn náà bá padà dókè tán, tí wọ́n bá padà dé Àbújá, àwọn yẹn náà ni wọ́n máa witch hunt wa. It's not as if people are coming from outside country or people.
It is still people from our neighborhood. Àwọn náà ni wọ́n rule wa náà, ni wọ́n dẹ̀ ń bá nǹkan jẹ́ fún wa. So we cannot run from education. Tíyàn bá sá fún education, ah ah, there is what we call modern slavery. Then you get yourself into modern slavery.
Ah, ó kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀. Ẹ bàbá, ní ìgbẹ̀gbẹ́, because bá a ṣe máa ń ṣe náà nìyí, níta gbélé fún ọ̀nà pé káwọn ènìyàn mọ̀ a ti ṣàǹfààní tó pọ̀ lọ láti ìgbà tẹ́ tí wọ́n á bí. Ṣé bóyá ẹ lè bá wa, ó ní ọ̀rọ̀ kan àbí méjì tẹ́ ẹ tún lè bá wa ará lè sọ lórí topic tí a sọ̀rọ̀ lé lórí, tí a tún máa jẹ́ àǹfààní fún wọn?
Tí máa wò tá a sọ̀rọ̀ lé lórí ọ̀rọ̀ education náà And everybody ló mọ̀, it is an immutable truth that you cannot run away from education, àfi tí yẹn bá fẹ́ live miserable lókù.
ọ̀rọ̀ education náà.
In anything you want to do, you just have to have your certificate, because ó máa padà wúlò fún ẹ. Doors of opportunity will open tomorrow and they will ask you, "What do you have?" Tí màá ìwà ẹ̀ ṣe máa sáré káàkiri ni. Imagine that kind of senator we talk about. So òun náà nísìnyí, ó ń ṣẹ̀ṣẹ̀ sáré káàkiri pé ní jẹ́ kí n sáré wa. So kó tó di time yẹn, kò bá da kíyàn kàn ti secure kinní kan. Even if you know that you are not going to work as a civil servant, you are not going to work at any sector, igbe kinní that you, even you yourself, you want to have your own establishment, just ensure that you have education. But nítorí wọn pọ̀lọpọ̀ àwọn èèyàn máa sá education nísìnyí, ó ní pé ní ọ̀pọ̀lọpọ̀ ń wò pé ní àwọn tí wọ́n ń lọ náà, ọ̀pọ̀lọpọ̀ wọn ń dé ń ṣe POS, ẹlòmíín dé ó ń wa mọ́rúwá, ẹlòmíín dé ó ń wọ ọ̀kadà, àárí wọn bú. In fact, bàtàwà náà bẹ́ẹ̀ni, bàtàwà náà dé yìí tó yẹ pé kíní ẹlòmíín tuntun wò pé ní afẹ́wò kan tí àfáà fẹ́ ṣe, àmọ́ ibi tí wọ́n fojú sí yẹn, ọ̀nà ò ní gbabẹ̀, nítorí pé ní àwa understand nǹkan tó wà lábẹ́ education. Nǹkan tó wà lábẹ́ education ó ju wípé ní certificate lọ. Mo sọ lẹ́ẹ̀kan, certificate wà ńbẹ̀. After certificate, you need networking as a graduate. Mo máa ń sọ dáadáa wípé ní nínú nǹkan tá a lọ ṣe ní school, 40% ẹ̀ òun gangan ni course of study wa. Other 30% is certificate and the other 30% is networking. You have to network. There are people you are sitting with in your classroom that he or she is going to become a CEO of tomorrow. He or she is going to become a first lady to someone. He or she is going to become an honorable member of House of Assembly, even a president of this nation.
President
You don't know, but you just have to build a very valuable and sustainable relationship with people you sit with in the class. Nígbà tó o bá wá ṣe tán, nígbà tẹ́mi ṣe tán, wallahi, it's be like the first employment I gained. Mo ń sùn ní lọ́jọ́ náà, ọ̀rẹ́ mi kan pè mí ni pé ní, "Alpha Pius, come and check this thing." Mo dẹ̀ rí i, ó ní, "I hope you are okay with it." Mo ní mo wà okay pẹ̀lú ẹ̀. Mo dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́. Ìgbà tẹ́mi wá ń ṣiṣẹ́ yẹn lọ́wọ́, lèmi pé ọ̀rẹ́ tèmi, ẹni tó pè mí, èmi náà pè padà wípé ní òkè, èmi náà ti wá ríṣẹ́ kan náà, ó yá, ìwọ náà wá ṣe. That is to show that networking matters a lot. Ìyẹn gangan mo fẹ́ sọ fáwọn àtàwọn lọ school. Don't just school, study. Don't just study, get educated. Don't just get educated, network. And you have to know that you need hard working, because behind a very triumphant individual there lies a tenacious commitment to unwavering diligence and consistent and steadfast. And you need to know that success has a lot of journey that is fraught with obstacles, but you just have to develop the ability to work and overcome these obstacles and challenge to attain something big in life.
Ah, ó kọjá bẹ́ẹ̀. Ẹ ó lẹ́yìn ẹ̀yàn wa lẹ́tí gbọ́ yẹn. Ah, pẹ̀lú ògo Ọlọ́run, a máa fi àdàbà ètò, a máa fi kọ́ sí ilé mi. Ah, ó dàbọ̀.